Ẹnì kan kò ní sọ pé kò láwẹ̀, ṣùgbọ́n ó gbé ojú àlùbáríkà sọnù, ó gbé orí sọnù, ó gbé ìbùkún sọnù, ó gbà sọnù. Ṣẹ́ni táwọn ẹ̀ka sàlì, ó lẹ́kọ̀ọ́, ó lẹ́kọ̀ọ́. Kí lẹ́kọ̀ọ́ bẹ̀? Òun ni pé àìkánjú jẹ sàlì, àmọ́ lọ́ra jẹ sàlì, àmọ́ ṣe táǹpẹ̀ ní tààfíìrù àsàrò. Á lọ́ra táǹkì jẹ́ ní àníkàn jẹ́. Má jẹ sàlì alágbó 2 lóru, sàlì kì í kọ́ lọ jẹ. Má yàrá aago 1, aago 2 yá Nàìjíríà, aago 3 yá, 4 yá, 4:30 yá yìí. Má kàn án. Àwọn sọ̀rọ̀ nígbà tí wọ́n fẹ́ kú ìyá àtúntò àwọn ẹ̀jẹ̀ sàrà. Ẹ̀jẹ̀ ká sì máa ń wọ̀ láyé. Wọ́n ní àdìsí zẹ́yìn bá lọ́wọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀. Wọ́n ní sàárà máa rọ̀ fún mi láti wọ́n àwọn sọ̀rọ̀ sọ́mà ní àsọ̀rọ̀. Ó ní àwọn yẹ sàárà pẹ̀lú àti Muhammad àti lọ́wọ́ àwọn náà ló wà wá. Ó ní ẹgbẹ́ àwọn wá yẹ kó náà àwọn ìdílé kó fi sàárà àwọn ọba ọ̀sùn láti wá sùn ẹ̀ ẹ̀ wá ń bi sàárà yìí léèrè pé kàǹkà ọlọ́ọ̀bá ẹ̀ náà láàárín sàárà jíjẹ àtàsìkò tẹ́ ẹ lọ kásùmá yẹn, bí gbèdéke mélòó ló wà bẹ́ẹ̀ kí ló ní ẹ̀dá bí ó mọ̀ kọ́ọ̀lù? Ó ní khamsina àyà, déédéé lásìkò tẹ́lẹ̀ lè ka àyà 50 nínú àwòrán tàbí àyà 50, bóyá bí wọ́n ní sè ká sura tó Baqara ká wá kà ìṣẹ̀lẹ̀ àwọn ọ̀rọ̀ àyà dáadáa kìlá àwọn àgbẹ̀ tí tábìlì àyà 50, déédéé òdiwọ̀n ló wà bẹ́ẹ̀ náà ní wọ́n wà láàárín sàárẹ̀ àwọn àti ìrun àsùbá. Àwọn àti sórí òṣùwọ̀n aago pé ní ọ̀pọ̀ àti ara ẹ̀ka àyà 50 àkọ́kọ́ sura tó Baqara, èyí ó lu 20 minutes ní ọ̀pá ó bá balẹ̀, ó bá mọ àwọn ẹ̀kọ́ arábìnrin ọ̀nà tó fún ó ní ó fún àlọ́ 20 minutes. Lọ́wọ́ alẹ́ ká sọ wípé à ń kí àsùbá níbi ẹ̀yìn 5:30 gẹ́gẹ́ bí àpẹẹrẹ làǹkà àsùbá. Ìtumọ̀ ẹni pé ayẹyẹ sàràní wá títí di aago 5 kọjá ìṣẹ́jú 10. Ayẹyẹ sàràní wá lásìkò. Ìyá bẹ̀rẹ̀ sàràní tí bá tọ̀rọ̀ ọ̀rọ̀ bá mi ní oúnjẹ láàárín ilé aago 5 ìṣẹ́jú 15, nígbà tó bá kó ìṣẹ́jú 10 nínú jẹ, ó ti fẹ́ parí sàárì rẹ̀. Ẹ̀kọ́ tó wà mẹ́rin pé a gbọ́dọ̀ kánjú jẹ sàárì, a máa ń lọ́ra láti jẹ sàárì ni. Ó sọ fún ayé kan, sàárì jẹ́ ká kórè bẹ́ẹ̀ o. A gbọ́dọ̀ má máa jẹ́ o, ká jẹ́ dá o. Lóòótọ́ bọ̀ wá jẹ́ ẹnìkan ọlọ́run láwẹ̀ o. Ṣùgbọ́n ó padà orí tó pọ̀. Ẹgbẹ́ tó bí àti ṣe lè káyọ̀ àwọn adúgbò orí tá a padà lù láwọn àti sàárì. Ànábì sàṣàrà nínú àdìsí Abi Sa'id al-Khudri. Ó wà nàbì ó sọ pé as-sahur baraka ẹ̀wọ̀n ní. Ó ní sàárì gan-an làlùbáríkà. Tọ́ba ní àlùbáríkà kọ́ orí máa wẹ̀ kí ni ó sàárì náà jẹ́ ni. Ó ní fàlà tàdà kan o, ẹ̀yin mùsùlùmí, ẹ má pa sàárì jíjẹ tí ó ẹ̀yin tẹ̀ ń jẹ sàárì. Wàhálà wò àyẹ̀yẹ́ jìrà àdúgbò jùrọ̀ àtàmà. Kódà ìwọ tó jẹ ìbá lọ́rùn rẹ̀, kódà kó ṣe pé omi ló gbé mọ́ tó fi sọ pé ó jẹ sàárì, ẹ gbọ́dọ̀ má máa jẹ sàárì. Fàdí ìmọ̀ nítorí dájúdájú ọba àlejò ọlọ́dọ́ wa wà mẹ́ta ìkájà àti gbogbo àwọn mọ̀lẹ́ka rẹ̀ yusalluna ala al-mutasahhirin, wọ́n máa ń ṣàdúrà gbogbo ẹni tí jẹ sàárì. Ooo, àdé ilé ìyàtọ̀ sábà tó máa ń ṣe. Bàbá yóò ní ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ṣàdúrà fún Ọlọ́run àdúrà Ọlọ́run ní ráhùnmá ọba àlejò alákọ̀ọ́sọ Ọlọ́run ṣàánú rẹ Ọlọ́run ó kí ọ nítorí kò jẹ sàárì Ọlọ́run tó máa ṣàdúrà. Ẹ wọ́n kan ìkan náà àwọn wọ́n ní táwọn bá jẹ sàárì yọ̀ọ́ láwọn ìlú àti àwọn máa sàmì àmì àmì à. Àwọn ọmọ máa bí àwọn ènìyàn sọ pé à ń jẹ lọ́wọ́ ẹ̀sìn sàmì tí ò sí àhà ó lábẹ̀rẹ̀ ìlú rẹ̀ ìpàdé ọlọ́ha orí pé dájúdájú Ọlọ́run wà màláíkàtà àtàwọn màláíkà ẹ̀ yusalluna ala al-mutasahhirin, wọ́n máa ń ṣàdúrà fún ẹni tí máa ń jẹ sàárì. Àwọn màláíkà tí wọ́n kí làdúrà tí wọ́n ẹni sì fọ́ àwọn ọmọ tọrọ lọ́lọ́ bá ń forí gbogbo àwọn tí wọ́n jẹ sàárì, bá ń forí àwọn tí wọ́n jẹ sàárì, bá ń forí àwọn tí wọ́n jẹ sàárì. Ẹ̀ wò lè ti bẹ̀ tó nínú ká jẹ sàárì. Ọlọ́run kẹ́ àwọn mùsùlùmí lọ ẹ̀sọ́ ẹ̀sìn náà tí ó lè yí bẹ́ẹ̀ ẹ sọ̀rọ̀ lórí bàbá èèyàn bá ti jẹ́ mùsùlùmí láyé èyí kan ó ń yá ayé pé ọ̀gá tó ayé kan jẹ́ sàárì ẹ̀wọ̀n rí káàkiri jẹun lásán àrà jẹun ẹ̀wọ̀n rí. Náà àkọ́kọ́ ṣẹ́ni ẹlẹ́ẹ̀kejì sẹ́yìn alákọ̀ọ́kọ́ yìí ẹ̀bẹ̀ ní kágbá rẹ̀ ó sọ fún ẹlẹ́gbọ̀n mo lọ ní owó sẹ́ mẹ́rin náà ni ìkan bẹ̀ kágbá rẹ̀ sẹ́yìn tó sàdíjẹ inú lọ́wọ́ inú àwẹ̀ kágbá. Ẹlẹ́ẹ̀kejì nínú sẹ́dá kò tó nínú àwẹ̀ òun ni tààjì fẹ́fẹ́tù tààjì fẹ́fẹ́tù ká sínú ká sí ẹnu wa ìbáàdà ńlá ni nínú àwẹ̀. Sẹ́yìn lọ́wọ́ sínú yìí ó lẹ́kọ̀ọ́ ẹ̀yẹ ọmọ bí àdìsí ká lọ ó ní ilé sínú náà káàkiri sí ẹnu tíá. Ọlọ́run ìsáàbù dá ọ̀hún èèyàn lè máa yé wá lọ́dọ̀ lọ́dọ̀ àti bàtà yé wá èyí wáyé ẹ̀yẹ wáyé wáyé. Ọlọ́run ẹ̀yìn ẹ̀yìn wá sí Ọlọ́run ṣe lórí ọ̀rọ̀ lórí ìlà ọmọ àti ìkó wa ní ẹ̀yìn. Ṣé káyọ̀ ìyàwó àti wa ni Ọlọ́run ẹ̀yà ṣẹ̀sìn ní ìsìláàmù náà. Ànábì ní la yazalu an-nas bi khayr ma ajalu al-fitr. Èèyàn nígbà kò ní kò ní lẹ́jọ́ lórí orí tó tó ní gbogbo wa ní gbogbo wa tí wọ́n bá ti mú kán ṣe nù. Àwọn tó ṣe nù. Sẹ́wọ̀n pé àmọ́ lọ àmọ́ ẹ̀yìn lọ tàlá ṣùgbọ́n ìdínú àlùkù níbi kákan sínú lóore ìsínú bẹ́ẹ̀. Tí wọ́n bá sọ pé òun wà ó sílẹ̀ náà. Níbi ìṣẹ́ká tí ń sìn ó sóore nù. Ó sóore nù. Òun pọ̀ láti sùn ṣùgbọ́n ẹgbẹ́ ìyá yìí o. Nígbà tí wọ́n bẹ ọ̀wà lọ́rùn aago 4:30. Ọba tó sọ̀rọ̀ wọ́n rẹ̀ ọ̀wọ́ yìí. Wọ́n wà lọ́rùn wọn lọ́wọ́ lọ sí ọ̀daràn. Nígbà tó ń wọ̀ ayọ̀ bóyá oṣù ní kúkúrú àpò òórùn ọ̀rẹ́ ọ̀sán ní ìdájọ́. Nígbà tí wọ́n ṣe bá nígbà yẹn wípé a wò wípé àná tí òòrùn yẹn wà láta aago mélòó ló wọ̀. Aago tó wà láti wá dátò ní káàrí òòrùn máa ń sàn láti ṣe. Ṣé ti bá a ní náà? Ṣé rí ẹ̀yẹ ká máa yára láti ṣe ìbára púpọ̀ ní ẹ̀yẹ ká ṣe ní àkàlẹ̀ àwọn bí ó ṣe ní ọlá tó. Ànábì ní inna ahabba ibadi ilayya a'jaluhum fitra. Ànábì ní nínú àwọn tí wọ́n jẹ́ ẹrú sí èmi Ọlọ́run, àwọn tí wọ́n máa ń gbà wẹ̀ o. Àwọn tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù làwọn tí wọ́n máa ń yára ṣe nù. Ọlọ́run ní wọ́n nífẹ̀ẹ́ wọn pọ̀. Ìtumọ̀ ni pé ìwà tó wò pé má sì lè sin wọ́n lò rò pé bó o bá ṣe pẹ́ tó pẹ̀lú àwẹ̀ ládàá tó máa gbára rẹ̀. Àwọn tá a tètè sínú Ọlọ́run nífẹ̀ẹ́ wọn. Ìwọ tó tètè sínú èyí ní wọ́n sáré rẹ̀.
Ká máa tètè sínú ni nígbà tá a bá ti rí àrídájú pé òun wọ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ tó bẹ́ẹ̀ bí sínú yẹn, ká sínú pẹ̀lú pé ká tètè sí. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì tẹ́lẹ̀ lábẹ́ ká sínú, ó ní tó dáa jù tá a fi sínú ẹ̀sìn wa. Ànábì wa sàṣẹ́lá ó sọ fún wa pé ìdá àfọ̀rọ̀ àdúgbò bẹ́ẹ̀ kọ̀ọ̀kan ní ọ̀pá sínú fàlìyẹ fún àlà tàmùrí fàìnà òbáraka. Igbó dáa jù ní bẹ́ẹ̀ ní làbínú sínú. Ní làbínú èso maka wọ́n ń pè Nàìjíríà náà ti ṣe wúlé Haúsá. Báwa náà bá gbé òkú máa sọ lórí gbogbo orí ilẹ̀ tí a náà dáadáa. Àìtí ìgbẹ́ni. Ẹnì kan gbé nínú wa ṣé a ní wọ́n ló sì lọ. Ẹ̀rọ àgbẹ̀ ní ìsìnká tó máa gbọ́ tí ń bọ̀. Àgbọn gbogbo àwọn tó kù wọ́n wá nínú Ògbómọ̀ṣọ́. Làbínú ló dáa jù kábí sínú torí ká lọ́ọ́ ká bẹ́ẹ̀. Ànábì wa ní fa ìlànà yẹ́jẹ̀ táwọn bọ́ọ̀ bá wá ní làbínú tó fi sínú fàìmọ́ èyí tó tó tẹ̀lé nígbà tí kí ni ó ká fún mi sínú. Ẹ̀kọ́ láti yẹn náà fa ìnáwó ọ̀hún ẹ̀wọ̀n àkọ́kọ́ àyẹ̀bí fa ìnáwó bárọ̀kà káàkiri làbínú sínú àlùbáríkà bẹ́ẹ̀ bó bàbá wá ní làbínú fún mi sínú torí bí omi tiẹ̀ ẹni tó máa kàn ká. Tẹ̀wá ẹnu ní àwa tó wá pẹ́ àwọn àlàbínú náà àlejò wọ́tàmẹ́lọ̀, àlejò ápù, àlejò ọsàn, àlejò ẹgbẹ́ ó lè lò ó. Báwo ni bá ṣe kú rẹ̀ ṣe bẹ́ẹ̀? Sókè ipò nílò àbíkò lè gbé. Tẹ̀wá ní àdúrà wà tó méjì, ó méjì, ó méjì, tútù bẹ ibẹ̀ bẹ. Tútù làbínú òun tó dáa ju bẹ́ẹ̀ lọ nísìnyí. Bá a bá tútù rẹ̀ láàbù rẹ̀ súnà láàbù. Tó wà wá rí làbínú rárá, èyí tó kàn omi báyìí ṣe pé wá nù. Má Ọ̀yọ́ ọ̀sán ju ọ̀fọ́ lọ. Sọ́jú báyìí tí máa ṣe kú ṣe pé kò sómi, omi bẹ́, omi bẹ́, omi bẹ́ lákòókò wa, omi bẹ́ nínú kànga, omi bẹ́ nínú òòlù. Omi tó wá dá àdúgbò ẹ̀rọ fi sí àbíbí mi, omi àlẹ́ Àfíríkà kò dáa yìí. Òun lè fi mọ́ lọ́fíìsì mi, àwọn àtàwọn ọ́fíìsì àbí náà, ọlọ́run tó dá àwọn àlẹ́ Àfíríkà, ààrẹ ìsàlẹ̀. Náà omi táwọn ibi máa ń lò dáa yìí. Ṣé ká wá mú mi tán wá máa yẹ pẹ́pẹ́ lé? Torí pé èso dà yẹ pẹ́pẹ́ lé já lé. Wọ́tàmẹ́lọ̀ jẹ gbogbo ẹ̀ lé. Kájẹ wọn ma. Ṣé bá mi sè? Náà, ànágbá máa ń sọ̀rọ̀ sílẹ̀ bó ṣe ju ẹ̀sìn fún wa nìyẹn, ẹ̀jẹ̀ á ṣe bẹ́ẹ̀, àgbọ̀dọ̀ wọn ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Èyí ló bá wọn. Ṣé ẹ rí nínú tó tún pàtàkì òun ni pé tá a bá sínú tán, bóyá àdúgbò lórí sínú ní o, bóyá lórí sínú ní o, lẹ́ẹ̀kan náà nínú súnà ní ká lọ kí mọ́gírì ká tó jẹun. Ẹ̀wù ẹ̀sìn wa lọ kí mọ́gírì nígbà wá kí tán wá jẹun. Kódà súnà ní ká jẹun lẹ́yìn mọ́gírì, súnà ní. Ṣùgbọ́n ẹlòmíì wà nínú bọ́bá mi ti dáa tó bá fi lè jẹun kò lè kàrà mí ẹ o gbogbo èyí lọ́nà ṣàánú àwa ló mọ̀ sọ. Ògbómọ̀ṣọ́ tẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn àwọn Ògbómọ̀ṣọ́ gidi. Mo rò pé ṣé nìṣe ẹ̀kọ́ yẹn náà gbọ́dọ̀ tán lé wa ní àgbà wa ló mọ̀ sọ. Ibi wọ́n ti ń jẹ àmọ́ tó mu ẹ̀kọ́ yẹn náà àwọ̀ wà ẹ̀kọ́ yẹn náà ká tó jẹ ọkà nítorí ká lè rí tààbí. Mo rò pé ṣé nìṣe ó kò wá tó mu.
Exercise. Ọlọ́run máa ń ṣe àdúgbò jẹ kékeré. Ògbómọ̀ṣọ́ Ọlọ́run kí a ọ̀ à ń jẹ kí òun jẹ. Ẹni ọmọ tí bá sì jẹ kìí ṣe kí kìí rú ẹ̀ lọ́rùn Ògbómọ̀ṣọ́ kan ó. Gba àwọn máa ní ẹran létí. Ọlọ́run bá Ògbómọ̀ṣọ́ jẹ́ ẹ̀yà sàmì dáadáa. Now, nínú súnà, òun ní kí ni o ká kí lọ́bì lẹ́yìn tá a bá ṣì lọ́tọ́ lẹ́yìn ẹ̀. Wọ́n sọ pé wọ́n pa lẹ́yìn kan. Generally, Mùsùlùmí ọ̀gbọ́dọ̀ jẹ́ kò gbọ́dọ̀ jẹ́ ó pọ̀ jù generally. Ní wọ́n bá jẹ́ ṣùgbọ́n wá jẹ́jẹ́jẹ́ ó wá méjì. Ẹ̀sìn wa ò fara mọ́. Bàbá yẹ àjẹ níwọ̀n. Nínú súnà, àdàbí ní máa dá ikùn wa sí mẹ́ta. Ikùn ẹ̀ wà á sí. Wà á jẹ sáà. Ihò mélòó ní ìwé kejì rẹ̀ ló fi. Ìwé kẹta náà lọ síbẹ̀ ló fi mọ̀ sí dáadáa. Ó pè mẹ́ta, ìkan jẹun, ìkan mú mi, mo lọ sí èdè, ìkan lẹ̀ ọkọ̀ mo lọ síbẹ̀, ìlú ìmọ̀ ló ìṣẹ̀lẹ̀ àlàáfíà. Ọlọ́pàá ọba mi sọ pé wà á wú ẹ̀rọ jẹun, wá sọ̀rọ̀ wú bẹ́ẹ̀ bá jẹ ẹ̀mí, wàlá tún sì wú, ẹ má ṣe àṣejù níbi jíjẹ àti mímu, torí pé ìnáwó láti bọ̀lù mùsùlùmí, torí pé ọba àdìjọ ọlá tó kó ní àtòmí kalẹ̀ ó ló mọ̀ fáṣí níbi jíjẹ àti mímu. Ẹ̀sìn lẹ́yìn ọba jẹ tó pọ̀ jù yọ̀ọ́ wò wáyé lórí rẹ̀. Tó ẹ̀jẹ̀ mọ̀ wá ní ṣìnà sọ̀kẹ́ ẹ̀ bá rí ara ẹni nínú ìṣẹ̀lẹ̀ àlàáfíà. Ṣẹ́rí nínú tó tún dá láti fojú tó dáadáa, òun ni pé lásìkò sínú a gbọ́dọ̀ ṣàdúrà dáadáa. Nínú àsìkò tí àdúrà máa ń gbà pọ̀ gan, òun lásìkò sínú. Òun sí lọ́wọ́, ó wá tẹ́ wáyé, ó bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Orin tó bá ṣe orin ní ọmọ mùsùlùmí tó wá balẹ̀ pé ìpín mo ṣàdúrà lásìkò sí ọmọ ẹ̀kọ́ balẹ̀ ọlọ́gbà torí kó ṣe ṣe àtàárọ̀, ó wá lásìkò fẹ́ sínú tó bá bẹ̀rẹ̀ ọlọ́gbà wà á wá yẹ lọ́rọ́ dáadáa tí wọ́n fẹ́ lọ́rọ́ lọ́rọ́. Inú mọ́sálásí ni ìsinú wà. Ó bá ti kú ìṣẹ́jú 10 tí wọ́n sì wọ́n ti wọ́n lásì. Wọ́n á tẹ́wọ́, wọ́n máa ṣàdúrà, wọ́n máa pèrè lọ́dọọdọ́ títí ó wọ́n fi wọ̀. Òòrùn wọ̀ báyìí, wọ́n sínú. Wọ́n bá tún sínú náà, wọ́n tún tẹ́wọ́. Wọ́n tún ṣàdúrà. Wọ́n bá ṣe bẹ́ẹ̀ tán, wọ́n á yan náà kàràkà lórí ìmọ̀ torí pé náà kàràkà méjì bẹ̀ kátó kí wọ́n ní. Ó sì ń bọ̀ láti ṣàlàyé àwọn ìmọ̀ àdáàtì fún wa. Ṣẹlẹ̀ ẹni tí ọba bẹ́ sínú nínú àdúrà tó dá lè ṣe àbá ṣẹlẹ̀ ọba tó tó màá sọ méjì fún wa, méjì náà ló ti dá láwọn ọlọ́dà kò sí. Àlàhùnmá laka sọ́ọ̀tì wàhálà rizqika afṭartu wa alayka tawakkaltu fataqabbal minni innaka anta sami'ul alim. Ẹlẹ́yìn ذهب وثبت العروق وثبت الأجر إن شاء الله. Àdúrà méjèèjì yẹn kọ́ àwọn tó dé máa ń bí lásìkò sínú èwo ní àdúrà ló ti gbà tó kí ni ìmọ̀ rẹ̀? Àlàó ìwọ ọlọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ sọ́ọ̀tì ìwọ ló pa mí láti fi gbà lọ́wọ́ mo sì gbà. Wàhálà.
Ṣe bẹ́ẹ̀, gbogbo Kùránì tí mo sì láwà bẹ́ẹ̀, sàárà tí mo ṣe bẹ́ẹ̀, màdúrà tí mo ṣe bẹ́ẹ̀, má jẹ́ tí lásán Ọlọ́run gbà á, torí pé ọba tí máa ń gbọ́ ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run mo sì ní mọ̀tọ́ pọ̀ jù nípa tí mo fẹ́ mọ́sẹ̀ ìdádúró. Ìlọ́dún lọ́dún. Ràhàrà wàtálà ẹ̀rọ wàtálà tẹ̀lé. Ah, látara wàhálà pọ̀, ó ti ṣe wàhálà, gbogbo egungun ló ti tẹ̀, aṣọ ẹ̀ ò sí mọ́ látara pàgbà wẹ̀, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé sábẹ̀tẹ̀ ayé mo mọ̀ pé èèyàn kì í sìn wọ́n lọ́rùn kó má ṣú ọ̀ ní ọgbà rárá. Ọkàn mi balẹ̀ kó nira ìlú ìlànà Ọlọ́run ṣẹ̀gbà ó tó ẹ̀yà ọkọ méjèèjì káwọ̀ tó tó káfí máa bẹ̀ lọ. Ẹ̀rí bọ́ bá àlejò ọlá tó ní gbàdúrà lọ́dọ̀ yóò mú gbàdúrà kálukú wa. Ṣẹ́rí nínú tó ń dá òun ni ká máa ṣàdúrà fáwọn tí wọ́n bá ṣí wa lẹ́nu. Àwọn kan bí àwọn ẹgbẹ́ lẹ́yìn wọ́n máa ṣí alẹ́ wọn. Ẹ̀yin tẹ́ ẹ máa ṣí yàn lẹ́nu ẹkú oríire. Ẹ máa kọ́ra ẹ o ẹ ṣe alẹ́ o. Tọ́lá kan bẹ àfi kẹ́ ẹ sí wa lẹ́nu lálẹ́ fi ráwẹ̀ gbà. Ọlọ́run ká rí bẹ́ẹ̀. Àwọn kan bẹ aláìní ni wọ́n. Àwọn kan sì bẹ Ọlọ́run ní kí wọ́n ní. Báyìí máa bá ayé lọ́dún láàbì lò tán, àwọn kan máa ní, àwọn kan ní ní. Àwọn kan ní kò ní tó nǹkan wọn lẹ́nu àti àwọn ọmọ wọn nìkan ní. Ẹlòmí ó ní débi pé ó lè kọ́ èèyàn 500 lẹ́ẹ̀kan náà tí ó sì ní nílá. Ẹ wá wò, ṣé wá ní gbogbo àwa tí wọ́n bá wá pọ̀ ní tí a fi ṣe ohun tí wọ́n ṣe alẹ́ nù. Ṣe rí nínú tó dáa jù ní ká ṣàdúrà fún àwọn tí wọ́n bá ṣe wá lẹ́nu. Sáàdì fún Mu'adh radiyallahu ta'ala anhu. Ó ní nà àdìsí yìí, Abdullahi bin Zubair ló bá wà sọ̀rọ̀ sọ̀sọ̀rọ̀. Ó ní afọ̀rọ̀ Rasulullah sallallahu alaihi wasallam inda Sa'd bin Mu'adh. Ó lànà bí ó lọ sí yọ̀ọ̀kan lọ́dọ̀ Sa'd bin Mu'adh. Àná lọ sí inú bẹ́ẹ̀. Yẹn ni pé kò sẹ́ni tí yóò fi sí lẹ́nu. Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ṣé àwọn pé kìí ṣe báwọn mi ò ní tí ó fi sínú, ṣùgbọ́n èèyàn máa gbé ọlá rẹ̀ náà lọ lọ́dọ̀ ọmọlẹ́yìn. Èèyàn máa gbé ọlá rẹ̀ lọ́dọ̀ àwọn ọmọlẹ́yìn. Èmi náà máa ṣe bẹ́ẹ̀ dáadáa máa wẹ̀ ẹlòmí àkànní nílé rẹ̀ máa wẹ̀ lásìkò sí i. Wọ́n máa ṣe dáadáa lẹ́yìn tí ò lọ́wọ́ tó máa wá kí o. Àwọn ẹ̀sìn sáká kí bàbá ní mo lè wọ́n sáré tó gbélé náà láàyè. Wọ́n kò sáà ti gbé ilẹ̀ káàkiri sẹ́nu. Àwọn ọmọ ẹ̀jẹ̀ mo lọ kí ẹni kan lọ́rọ̀ lọ́rọ̀ lásìá. Á Ọlọ́run bá ti dáadáa pẹ̀lú Ọlọ́run. Mo ti dé bàbá yìí. Ó gbé omi lẹ̀ àti bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tí ì sínú. Mo kàn páàkì ọkọ̀ mi. Bàbá bọ́lẹ̀. Abẹ́kọ̀ọ́ mo ṣe òsì wá wọ́n lù ládùúgbò yìí. Ẹ wá wọ́n lù ládùúgbò yìí bẹ́ẹ̀. Mo sì wá sálámà sí i. Ló bá gbọ́ lé kí ẹ sì kí lè mọ̀ nípa dára rí láàmú ìgbẹ́pẹ́ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tó ní dáadáa. Àwọn ẹgbẹ́ ọmọ mi àjọ ìjẹ̀pẹ́pẹ́ àti mọ́gàdì. Wọ́n á fẹ́ máa lọ, wọ́n á fẹ́ máa lọ, ẹ má lọ, ẹ má lọ. Ọwọ́ àlọ́ gbogbo àwọn ará àdúgbò wa. Kálukú wá gbé tí wọ́n nílé jáde. Àwọn sì láti ìjọ náà, èmi sì ní ìjẹun púpọ̀. Kí ló wà lọ́bẹ̀ ni wípé téèyàn bá ṣe tó o gbọ́dọ̀ wo kò tó wà, ìwọ náà gbọ́dọ̀ ra rẹ lẹ̀ bá wọn lẹ́yìn. Òun náà nàbí kọ́ wa sọ̀rọ̀ àwọn sọ̀rọ̀. Ànábì gbé ìjà lọ́dọ̀ Ọlọ́run, ó wá lọ sínú lọ́dọ̀ sáà bọ́ọ̀nù àná fàkọ́ nígbà tó ń jẹun tán. Ó ní bí wọ́n bá sí ọ lẹ́nu gẹ́gẹ́ bí aláwẹ̀, tí àwọn ẹni rere tí wọ́n jẹun lọ́dọ̀ rẹ. Ànábì ní àwọn màláìkọ́ máa Afṭara indakum as-sa'imun wa akala ta'amakum al-abrar wa sallat alaykum al-malaika. Àwọn ẹ̀kọ́ wọn ṣàdúrà fún ẹ wá lórí àtúnyẹrẹ tí ń bẹ ní àṣìyàn lẹ́nu. Bọ́ ọ bá ṣìyàn lẹ́nu, orin tó gbà ó pọ̀ tó báyìí lọ ló ti wá ṣàlàyé ẹ̀ dáadáa. Ṣùgbọ́n kọ́kọ́ tó wà lẹ́yìn pé ìwọ tí wọ́n sí lẹ́nu ṣàdúrà báwọn tí wọ́n ṣe lẹ́nu. Àlàkùnmá àtàlùmọ́ àkàmànà ọlọ́ ẹni tó fa ní ìsinmi má lè yọ aláìláì wá sí máa ṣàkọọ̀nà ó fa ní kọta má jẹ́ kó gbọ́ gbé láíláí. Ẹ ṣàdúrà báwọn tí wọ́n bá ṣe lẹ́nu. Èyí ẹ̀ sì ṣègbéraga sẹ́ni tó pọ̀n ní tí ó jẹ ní tí ó pa ọ́ dáadáa. Ọlọ́wọ́ ọ̀dà bàbá kan náà. Ẹ̀yà ni Allah ó kẹ́ ẹni fún olóúnjẹ. À ebi lọ́lọ́wọ́ gbé o. Ọlọ́run ọ̀dà bàbá kan náà. Ọlọ́run tó dáa fún gbogbo àwọn tí wọ́n yọ sàrà àtàwọn tí wọ́n ṣe sàrà. Ọlọ́run tó dáa fáwọn náà tí wọ́n fún. Ọlọ́run dáwọn kò ní ká wọn fún yẹn. Ẹ̀yà sàmì dáadáa. Ọ̀làlá ilaha illallah. Sẹ́rí nínú súnà òun ni ká pọ̀ gan-an nínú ìbáàdà nínú àwẹ̀. Ẹ̀yà sílọ̀ kọ́kọ́ nínú àwẹ̀. Ẹ múra dáadáa pẹ́ sí dáadáa ẹ̀ sì lọ́wọ́ dáadáa nínú àwẹ̀. Ibi ìsìlọ́ ó bẹ̀rẹ̀ níbi irun. Lẹ́yìn bá a dẹ́gbàwẹ̀ irun ló tún kàn ó. Gbogbo ọ̀ràn ẹ̀rọ ẹ̀ wákàtí márùn-ún ó gbọ́dọ̀ pé nínú àwẹ̀. Gbogbo àwọn náfìlà wa káyọ̀ kó pé káàdùn lóru káyọ̀ náfìlà káwọn fòrú kan lẹ̀ láì ṣàdúrà. Lẹ́yìn náà gbogbo àwọn náfìlà tó wà kátó kí àyílà ní káyọ̀ náfìlà kó tó mọ̀ yẹn àsìkò wa káyọ̀ náfìlà kátó káyìlà káyọ̀ náfìlà lẹ́yìn àyílà káyọ̀ náfìlà. Ibi tó àwọn èèyàn rákà méjì méjì tẹ́lẹ̀ sọ ní mẹ́rin mẹ́rin. Ó dà bó bá ti mọ́sálásí sọ ní mẹ́jọ sọ ní mẹ́wàá bó bá ti yàn tó láta ló ṣe tó. Torí pé bó bá yan náfìlà ẹyọ ọ̀kan nínú àwẹ̀ láti wàá gbà ó ṣe déédéé kó ó ṣe déédéé kó kí ọ̀ràn yìí. Ẹ̀yàn náfìlà kátó kí mọ́bì ẹ̀yàn náfìlà lẹ́yìn mọ́bì ẹ̀yàn náfìlà. Bó bá wá kí tàràwì kẹ́ ẹ tó kí ṣáì yẹn náfìlà. Bẹ́ẹ̀ bá kí ṣáì tán kí tàràwì ọ̀dà. Tàràwì tẹ́ wò yẹn ìrun tó lágbàá pọ̀ torí pé inú Ramadan nìkan là máa kí lẹ́yìn Ramadan nìkan lọ́wọ́ kí tàràwì o. Àwọn tí wọ́n kí tèsí gbogbo ọkọ̀ wọn bẹ láyé wọ́n ti kí tiwọn tán. Ọlọ́run ṣàánú àwọn alábí wò tí ń bọ̀ lọ́ọ̀kan Ọlọ́run má jẹ́ kí ó dé lẹ́yìn wa. Bó bá wá dé náà ìwọ náà yan náà fìlà tẹ́lẹ̀ yìí kí tàràwì torí pé ta ló mọ̀ bóyá ẹ̀mí ọkọ̀ òun láyé. Ọlọ́run kó má fi tọ́jú ní ìṣàṣìmọ̀ fún wa. Nínú wàhálà tó ká nínú àwẹ̀ ní ká sì láwọn àkùrá. Kàkà Kùránì, kàkà kó pọ̀ dáadáa. Ó bá lè ka 30 Kùránì nínú àwẹ̀, bó lè ka 10, bó lè ka márùn-ún, tó bá lè ka mẹ́ta, bá lè ọ̀kan náà. Má wàá wò pé ní ìmọ̀ Kùránì kà, má wò bẹ́ẹ̀, wọ́n tó bá Kùránì kà, máa gbọ́ Àlùkùránì, máa gbọ́ play ẹ̀ lórí fóònù ẹ̀. Ìtọ́jú máa fi fóònù ẹ̀ play tí ò wúlò, máa fi play Àlùkùránì nínú mọ́tò, play Àlùkùránì nínú ilé, play Àlùkùránì, kọ́ máa gbọ́, kọ́ máa gbọ́, kíyàwó gbọ́. Kò wá sí inú, kò sí tọ́pọ̀ dúdú ìwọ náà mọ Kùránì ká. Àyídàgbà ju ká kọ́ Kùránì lọ. Ẹ a àlejò ló mú kí n kúrè ọmọ kí ó mìíràn wọ́n ti wá kọ́ Kùránì lóṣù mẹ́rin lọ́dọ̀ àlejò lówó. Ọdún àrò ẹ̀mí ọ̀dà fún ẹ́ ìrọ̀lá yìí ti kí ni mo bí sí Ọlọ́run jẹ́ ọ̀dà fún gbogbo àwọn ọmọ báyìí. Ẹ aláìní dájú wọ́n ti wá kọ́ Kùránì lóṣù mẹ́rin lọ́dọ̀ wọ́n ti mọ Kùránì ká léèsì wọn mọ Kùránì ká léèsì wọ́n ti mọ Kùránì ká nínú àwọn èsì àwọn tó ti láwà Kùránì. Sọ wọ́n ti dàgbà tó wọn láwọn máa ń wọn lọ́dún àwọn ọmọ wọn kí ó àbẹ́yẹ rẹ̀ àwọn tí wọ́n tó wọn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n mọ Kùránì ká káwọn àgbàlagbà.
Ẹ̀ tó rẹ̀ èèyàn ló bá ń pè. Ṣáà wà papọ̀. Tí mo bá bẹ̀rẹ̀ o, káka àlùkùránì, ìbára ńlá pọ̀ nínú àwẹ̀. Ìbára káwọn àpàdé pé a sọ àkùrá nínú àwẹ̀. Lẹ́yìn náà sọ́dọ̀ àṣàká àṣìṣà wà á ṣàkà wà lọ bí àbújá wà ẹ̀yà yọ wà á bí tí sàkà wà lọ dúkìá wa tí sàrà wọ bẹ̀ ẹ̀jẹ̀ bá wà náà ṣe sàrà wà lọ yàn láti máa wọn yàn nínú wọn dáadáa nínú àwẹ̀. Má wàá wò wípé kí ni mo ní fẹ́ ṣe sàrà ó lè fẹ́ wọ́n fún yàrá yọ. Ọ̀nà ọ̀nà bá ta ọ̀rọ̀ àwọn tá mẹ́rin ọ̀pá so wọ́n sì máa gbé sọ́nù mẹ́rin ìwé ilé ẹ̀kọ́ fún yàrá mẹ́ta. Wọ́n náà ṣe sàrà ọ̀rọ̀ aláìsí pé wọ́n tàbí ní ìwọ́n rí ọ. Mọ̀hámẹ́ ó fún yàrá 19, 20 sàrà yà ní láwọn tó bá yìí lọ. Èèyàn 19 ni wọ́n náà fi lọ ṣe sàrà fún mi. Kò ní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ṣe sàrà ìyá àti ṣe kò tọ́ ẹ̀ Tí bá tọ́ Ìwọ́n ní láti òní kan. Ó bá ọ̀sán kan, ó lè gé mẹ́rin, ó mú ọ̀kan mẹ́rin, káwọn mẹ́ta náà kó kọ̀ọ̀kan, ó bá olówó bá wà ti Èdè tó ní ìhàn ìwọ̀n sára. Ìwọ̀n sára. Ká ṣe dára sáwọn fámìlì wa, sáwọn ọmọ òkú àti ẹ̀bẹ̀ lọ. Ọba ìgbà máa ṣẹ̀fà ní ṣe rí. Níbi àwọn ọ̀dọ́ tó fi lè kó wọ́n gbogbo ẹni tó máa ń lọ àyẹ̀kọ́ wáyé wá ní àwọn ọmọ ìwọ̀n gbogbo ọba ìgbà wọn kò fẹ́ ká gbé orí ìgbà wa jìnnà kó mẹ́ o, ká gbé wa kó mi gbogbo, ká gbé àwọn wa kó mi lọ́tọ́ wa ní ìmọ̀ sọ̀rọ̀ lẹ́yìn, ní ìmọ̀ sọ̀rọ̀ ní ká máa búyàn, ní ká máa bọ́ wọn ìgbọ́ gbọ́ àwọn ìjọba bá sọ̀rọ̀ àbí wọn ká lè sí gbogbo ìjọba mú wa kó ní àti sìn báwọn lè yọ ọlọ́run, ká lè sí nínú àwẹ̀ káwọ̀ wà kó lè wà ní ìtìwọ́ wa. Ànábi ní má làbẹ́ àkọ́wé sọ gbogbo ẹni tí ọba ti fi ọ̀rọ̀ bàjẹ́ lẹ̀, kò fi ọ̀rọ̀ lẹ̀, kò fọ̀rọ̀ ẹ̀yìn lẹ̀, kò fọ́lẹ́fọ́ lẹ̀, wàlẹ̀ àmàlì bẹ́ẹ̀ náà ni kò fà wọn ṣẹ́tọ̀ dálẹ̀ fàlẹ́ ìsàlẹ̀ láì ha àti àjẹ́ àkọ́rọ̀ wọ̀ṣà. Ọba àlejò ọláwò ní fi àwẹ̀ rẹ̀ tó gbà, ọba àlejò ọláwò ní jẹ́ ó ní ìtumọ̀ kankan, kò ní ní ládàá kankan, ó kàn fi pa rẹ̀ lásán ni. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ kọ́ kọ́ ẹ̀ sọ kó sọ ẹ̀ jìnnà sí nínú àwẹ̀. Nínú àdìsí mi, ànábì ní lẹ́sà síyàm min al-akli wa shurb, kì í ṣe pé káàkiri máa jẹ káwọn mọ̀ nìkan là ń pè láwẹ̀ o, innama siyam min al-lagwi wa rafath. Ìta ń pè láwẹ̀ wọn náà ní kágbàgbọ́ kó bí ṣe kú ṣe, kágbàgbọ́ kó bí sọkúsọ. Fàyìnsá bàbá kódà tẹ́lẹ̀ kan bá kú ọ lásìkò tó ń gbàgbọ́ lọ́wọ́. Fàkóòlù yà sọ ẹni náà pé èmi sọ èmi sọ èmi tèmi o, mò ń gbà wẹ̀, àwọn tí mo sì gbà yíwá ẹ̀kọ́ láti ṣe pé èmi fún ẹ lè ṣe gbogbo èyí tó kù. Sòtòrí ẹ̀ ẹ jẹ́ apalẹ̀ mọ́ ẹ̀mí wa dáadáa kí Ramadan tó tó dé, ká lè bá agbára dá wa lẹ́kùnrẹ́rẹ́. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum.
عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Kátó kírun, àwọn bàbá wa Adébáyọ̀ Àjàkú láti ilé Akínkúnmi, wọ́n ní kí á bá wọn ṣàdúrà fún bàbá àwọn tí wọ́n ti jáde láyé, ọba ìlẹ́gbẹ̀rẹ́ aláṣẹ ọba kẹwọ́. Wọ́n sì kọ́ Al-Qur'an wá sí mọ́ṣáláṣí pé ká máa tìláwà ẹ̀ kí bàbá àwọn ọ̀gá ládàá kí àwọn ọba àlekọ́lá kí ọba àwọn ládàá àti ládàá ọba bàbá náà. Lẹ́yìn eléyìí, His Royal Majesty Ọba Mustapha Bello Oníbọ̀sùnlá tí wọ́n sùnlá àjọ ń bẹ ní Jímọ̀ lónìí táwọn náà wá wá kírun. Ọba àlekọ́lá kọ́ wa dúró sí wọn, Ọlọ́run ní dá wọn láàmú, kọ́lọ́run sì jẹ́ kí wọ́n pẹ́ láyé àwọn bàbá wọn ọ̀lẹ́lá ilaha illallah. Mo fẹ́ ṣàdúrà fún àfáà wa kan lónìí. Àfáà wa yẹn, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí National Chief Imam fún Anwar Islam Movement of Nigeria, Sheikh Muslihuddin Adébọ́lá Afisi. Àfáà wa ni wọ́n, ẹni tí ọba àlejò ọlá ṣàánú púpọ̀ ni wọ́n. He is a human resources management expert. Mo fẹ́ mọ sọ̀rọ̀ àfáà yìí díẹ̀ kí gbogbo àwa tájọ́ ọmọ kéwú ká lè lọ mọ́ra pọ̀ sí ẹ̀kọ́ gan. Àfáà wa yìí, nígbà tí wọ́n parí ìdàdíyà, tí wọ́n parí sàlùwíyà, àti ìdádí wọn àti sánàwí wọn, mùtázù wọn. Tẹ̀wọ̀n ẹni tó bá kéwú bẹ́yẹn ní báwa ṣe máa ń wo ìjà àfa Nàìjíríà, ó ti dàfà ní. Wọn àwa tó bẹ́ẹ̀. Ó bá wà láti ọmọ tó ayé ti kú òní kákẹ́kọ̀ọ́ díẹ̀ o. Tá a bá fẹ́ wúlò fẹ́sìn dáadáa. Wọ́n tó bẹ́ẹ̀ ẹ̀kọ́ ṣe náà. Wọ́n tún wá lọ ṣe BA first degree wọn ní Lagos State University LASU, Arabic Language and Literature, and he graduated as overall best student of that department. Ṣé bàbá àkọ́kọ́ ìkóṣe náà tó wọ́n wá tún ní òkú? Ìjà àbá kò lọ́rọ̀ pé ìyẹn láyé tá a wà ìtọ́ ní ìgbà kan o. Ó kò lọ́rọ̀ pé sáyẹn ń ṣe díẹ̀ báyìí. Díẹ̀ náà ló wúlò lẹ́sìn mọ́. Olùlé wúlò dáadáa. Ipa táwa sì fẹ́ kó láwùjọ ó ti pọ̀ lásìkò tá a wà yìí ju bá sọ bá akẹ́kọ̀ọ́ díẹ̀ lọ. Wàá máa jẹ́ local champion ni. Gbàdá bá wa ti ṣe tán, wọ́n tún wá fi nǹkan mìíràn kún kéwú wọn. Ó tún lè ṣe kí ni o kó lè mọ dáadáa. Wọ́n wá kó ní lásìkò. Wọ́n lọ sí University of Lagos. Wọ́n ṣe master's degree wọn in international law and diplomacy. Bẹ́ẹ̀ lọ́wọ́ bá wúlò lẹ́sìn lókè. O ò gbọ́dọ̀ sọ pé ó parí ìdájọ́, ó parí sánáwì. Ìwúlò rẹ̀ ò ní tó nǹkan. Ọ̀nà máa di àbá alásàlátù àdúgbò yìí ni. Ìwúlò rẹ̀ ò ní tó nǹkan. Ẹ̀wọ̀n bá wà yìí. Gbà wọ́n wá ṣe tán. Wọ́n wá lè specialize nínú human resources.
Ẹ̀kọ́ ni kó o lè bá ní agbára dáadáa, torí pé bó o bá ṣe kẹ́kọ̀ọ́ tó ló ṣe máa wà empower tó o bá ṣe kẹ́kọ̀ọ́ tó. Lẹ́yìn ẹ̀, wọ́n tún ṣe ìgbìyànjú, wọn lọ Nigeria Institute of Management, wọ́n ní full member NNIM. Gbà wọ́n yẹn lù yẹn, ọlọ́run lọ́dọ̀ àbá wa wọ́n wà lọ́wọ́ gbogbo tá a kó jọ yìí gẹ́gẹ́ bí human resources management manager, àwọn gbọ́dọ̀ fi wúlò nìkan. Wọn wá sọ fáwọn bẹ́ẹ̀ lọ jẹ mísọ́nà sàlátì, wọn láwọn bẹ́ẹ̀ lọ kó kìnìún kan yọ, àwọn wá sí àwọn mọ́nú ilé, àwọn wá wà bẹ́ẹ̀. Ẹnìkan wá dé, olórí fọ́ọ̀mù kí ní ṣe wọ́n wá wò ìnáwó sọ́nà wọn ní ìyá rẹ̀ ẹjọ́ rẹ̀ kò sí bẹ́ẹ̀. Wọ́n wá lọ sí Telemobile Nigeria Limited gẹ́gẹ́ bí human resources manager. Lẹ́yìn ẹ̀, wọ́n iṣẹ́ pẹ̀lú Seven Up Bottling Company. Lẹ́yìn ẹ̀, wọ́n iṣẹ́ pẹ̀lú Coca-Cola Hellenic Bottling Company. Lẹ́yìn ẹ̀, wọ́n iṣẹ́ pẹ̀lú BFS Global Services ní Lẹ́kì lẹ́kọ̀ọ́. Ẹ wá wà bá wa yìí pẹ̀lú bí wọ́n lé ṣiṣẹ́ káàkiri gẹ́gẹ́ bí human resources manager ní Nàìjíríà, kò sí state kan ní Nàìjíríà tí wọ́n ti lọ ṣiṣẹ́. Kò sí state náà Nàìjíríà tí iṣẹ́ human resources management yóò ti dùn wọn lọ. Now, nígbà tí wọ́n bá lọ wọ́n lọ pé bí wọ́n bá dé ibi àsìyàn lóyìn tá a sìyàn lóyìn pẹ̀lú àdúgbò ẹ̀kọ́ àti ìbọ̀lọ̀ fún wa yìí, ó dáa káwa náà ká dá nǹkan mọ́lẹ̀ láwọn ọlọ́pàá gbà ní ṣiṣẹ́. Wọ́n wá retire voluntarily ní Coca-Cola ní 2019 láti dá ọ̀dọ̀ wọn lẹ̀. Wọ́n wá dá before yẹn, wọ́n retire as area human resources business partner ní Northern Nigeria, Coca-Cola Hellenic Bottling Company. Ilẹ̀ náà ti retire voluntarily. Wọ́n tún wá dá tọ̀dọ̀ wọn lẹ̀. Nígbà tí wọ́n dá tọ̀dọ̀ wọn lẹ̀, owó ní tẹ́ ẹ bá lọ sí Èkó àti gbogbo tẹ́ ẹ bá dé ní Nàìjíríà, tẹ́ ẹ bá bá Segamo Consulting Limited tí wọ́n jẹ́ human resources management consulting firm, àfa àwa yìí ni wọ́n ní expert ni wọ́n when it comes to human resources management. Nígbà tí wọ́n á lè àwọn tí wọ́n lẹ̀ tí wọ́n ń ṣe iṣẹ́ consultant lọ náà, wọ́n wò wípé téńtà kéyìí náà bá a ti mọ̀ tó ní ó yẹ ká ṣiṣẹ́ ẹ̀sìn ká tó jáde láyé. Wọ́n tún wá padà sí yunifásitì. Ooo, ẹ̀yà wa ẹ múra àbá rẹ̀, wọ́n tún wá padà sí yunifásitì. Sẹ́wọ̀n tó wọ́n ti wọ́n ṣe master degree kan in international law and diplomacy. Wọ́n tún wá padà lọ pé mo fẹ́ dúró sí àbá yìí ní ìsìn. Torí wọ́n làwọn wà ní láti àwọn ọ̀ṣẹ́ kó kí wà mọ́nà ni. Wọ́n wá padà sí yunifásitì láti lọ ṣe another master's degree in Arabic and Islamic studies. Mélòó ni wọ́n ṣe tó fi ló dàáfà? Tó tí dàáfà àlùfáà lọ. Èyí àfà ẹ múra, mo máa ń sọ̀rọ̀ àfà wa yìí káwọn àfà lè mọ̀ pé a ní iṣẹ́ tó pọ̀ tá a fẹ́ ṣe. Bàbá wa ìwọ́n bá wí, wọ́n consult fún federal government, wọ́n consult fún state government lórí human resources management títí bá a ṣe sọ̀rọ̀ wọ́n. Wọ́n consult fún different companies ní Nàìjíríà àti lókè òkun. Àbá àwọn nígbà wọn tó ń bá parí ìgbà tí wọ́n parí sáà wọ́n jẹ́ ìgbà tẹ́ ẹ́ dáadáa àwọn àbá àwọn òyòkó ni wọ́n fi sábà yìí o. Torí òní gbogbo tó pàtó ìyàn mẹ́ta tó bá ti ké wọ́n máa ní ọ̀rọ̀ ọmọ àti ọmọ agbára wọ̀ bẹ́ẹ̀ wà lọ́wọ́ agbára ní ìjà ló wà lára ìkò dé. Sọ̀tọ̀ yẹ tó o bá yẹ kúrò gẹ́gẹ́.
Sheikh Mustapha tí wọ́n jẹ́ mùdíru Markaz Zulika Abíọ́lá ní Abẹ́òkúta, ibi táwọn àti kẹ́kọ̀ọ́ jáde nìyí. Ẹ̀yẹ́ sọ pé wọ́n fún nípa mùdíru wa. Nígbà tí gbàdé mi jáde méjì, ọ̀rẹ́ mi kan à ń pè wọ́n ní Àbùsá Bàbá ìmọ̀ọ́mù náà wọn náà ní sí. Àwọn program kan alọ́ṣẹ́sì àwa méjèèjì bí mi ṣe dá àwọn ń pè é mùdíru wa bá wa bẹ̀. Nígbà tó wá ní jọ́ kejì jọ́ yẹn, àwa lọ Markaz lọ́dọ̀ mùdíru. Mùdíru wa kí wa á tọ́lá ní nà àbùsá náà á ọmọ mo gbádùn yín lánàá, ẹ ṣe dáadáa púpọ̀. Á ẹ̀sìn program yẹn ó dùn inú àwọn èèyàn dùn gbọ́ngbọ́n kan sí, ẹ ṣe dáadáa. Ṣùgbọ́n ibi tá a ti ní ìdí wọn yìí. Ẹ wà fáàrí àfáàrí àríyá, ibi tá a ti ní ìdí kọ́ ní ilé ẹ máa ṣàgbé. Ibẹ̀ wọn la ti ní ìdí. Tọ́lá wọ́n ní dáadáa yóò lè kẹ́kọ̀ọ́. Àbọ̀sá wọ́n náà lè kẹ́kọ̀ọ́. Ẹ tẹ̀síwájú ẹ̀kọ́ ká lè lọ́jọ́ wájú kí wọ́n máa lò. Ká lè ní yànnà kì í ṣe pé ó lọ́jọ́ wájú bí ọdún 5 ní ìsìn, ọdún 10 ní ìsìn, wọ́n wá lè kánú àwọn ọmọ yín ní iṣẹ́ ìsìn lóde bẹ̀rù tá a fẹ́ kọ̀ yẹn. Ẹ wo mùdír, ẹ wà fà. Ọlọ́run ló dáa fún àwọn ọmọ tó tẹ̀lé sọ̀rọ̀. Kí ló sì fà á táwọn náà lè sọ bẹ́ẹ̀? Nígbà táwọn náà kéwú tán, tí wọ́n parí ìwádìí, tí wọ́n parí ìlànà wọn lọ́dọ̀ bàbá wa sọ̀rọ̀ àádọ́ lágbègbè, àwọn náà jókòó, wọ́n lọ gba first degree, wọ́n gba master's degree ní Jámíà Mọ̀dínà, Jámíà Ìsìlámì Mọ̀dínà, wọ́n wá gba PhD wọn ní Jámíà Olùkọ́ Mọ́kà, PhD in Islamic law. Ṣé àwọn ẹni tó ní ẹ̀yẹ náà yọ ọmọ fẹ́ káwọn ọmọ tó náà lọ wájú? Ọlọ́run ní àwọn ọmọ tó tẹ̀lé sọ̀rọ̀. Gbogbo àwọn àbá wa bẹ̀ ló kí bàbá wa ẹ̀ mọ̀ yọ tànà ní àwọn tí wọ́n kọ́ wa yẹn. Ọlọ́run yóò dáa fún wọn. Ọlọ́run bá wa fi ìkẹ́kọ̀ọ́ kẹ́ wọn láti àwọn àtàwọn àti gbogbo àwọn tí wọ́n sì láyé wọn náà wọn fa wọn. Bàbá wa Ustaz Adam Aziz ha tí ẹ bá ní wọn sọ́ọ̀tù lé mi, sọ́ọ̀tù yẹn ò yé mi rárá, àbúkẹ́ tí sáà sàdá wọn kíláàsì wa tí wọ́n kọ́ wa sọ́ọ̀tù ó wá yé mi pọ̀ gan. Ọlọ́run yóò dáa fún Ustaz Adam. Ustaz Muhammad Bashir ní àwọn tí wọ́n kọ́ wa yẹn. Bàbá wa Nùdín Àkùbá bàbá sẹ́yìn, ọlọ́run yóò dáa fún wọn. Ustaz ọ̀rọ̀dún Ìmọ̀lá, Ustaz Isa Ismail Ọ̀fẹ́, àwọn àbá wa ni ọlọ́run yóò dáa fún gbogbo wọn àti gbogbo àwọn tó kù tí wọ́n sí láyé wọn lọ. Wọ́n yẹ kó àwọn àbá àti wọn dákọ̀ fún yìí, kò sí ẹnì kankan nínú wọn tẹ́wàá sọ pé ṣàádà sáwọn ìlú wà lọ́wọ́. Rárá, gbogbo wọn ni wọ́n kẹ́kọ̀ọ́ tí wọ́n lọ jámíà, àtàwọn tí wọ́n lọ bí, àtàwọn tí wọ́n lọ lókè. Báwo wà á ṣe lè jẹ́rí? Mo sọ eléyìí fún wa, gbogbo àwọn ọmọdé, ká lè ṣe nǹkan méjì. Alákọ̀ọ́kọ́, ká múra sẹ́kọ̀ọ́ ká lè wúlò. Ẹlẹ́ẹ̀kejì, ká ṣàṣà lọ ilé ẹ̀kọ́ tá a lọ ká lè rí èèyàn gidi tá a fẹ́ jọ. Lórí tó ń gbé ẹ̀kọ́ tó bá lọ, ni wọ́n máa wò pé ẹ̀jẹ̀ ń jọ mùdírù wa, ẹ̀jẹ̀ ń jọ mùdárùsù àwọn, ẹ̀jẹ̀ ń jọ wàkílù lè tó, ẹ̀jẹ̀ ń jọ àpá báyìí, kí n jọ àpá báyìí, kí n jọ àpá báyìí. Ṣùgbọ́n wọ́n lé ẹ̀jẹ̀ wo ni wọ́n lọ táwọn lè gbọ́ gbogbo àwọn tí wọ́n yà àpá yìí tó lè máa yẹ wọ́n bá lọ́la ẹni tí ó tó. Jẹ́rí bá a bá kéwú débẹ̀ nígbà táwọn ọmọ náà sì Abíọ́lá, a wà sọ pé wà nánú tó láàbù márùkàzí ìgbìrọ̀ sórí ha Abíọ́lá olùmúnà dáhìrọ̀tún ìmọ̀ràkàzí Abíọ́lá. Ọlọ́run àbúrò Abíọ́lá tó dáre tó kúlẹ̀. Ọlọ́run bá ti ìkẹ́kùn ìrẹsẹ̀ wàhálà Abdullahi Bàbá wa tí mo wá ń torí ẹ̀ sọ̀rọ̀ yìí, àwọn ní pioneer national president tó ti Nàìjíríà gbọ́dọ̀ ní ọlọ́run kẹwọn fọdà Sheikh Musliudeen Adébọ́lá Afusi, the new national chief imam and One Islam Movement of Nigeria. Abẹ́lẹ́ wọn bá yọ̀ọ́lá àsìkò tó wá di wọn wọ́n lọ́ọ̀dẹ́ kọ́ mọ̀ sí dáadáa. Ọlọ́run dà mọ̀ wọn láéláé. Gbogbo ṣẹ́ẹ̀sì ọlọ́dún ọlọ́run. Òní mẹ́sìn tá olólùwà ní wọn lẹ́kọ̀ọ́ á nǹkan ńlá lọ́rọ̀ tó máa ń sá. Àwọn àwọn sáàbù náà mọ̀ ní ìsìn báwọn ní wọn kò gidi. Gbogbo àwọn.